Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan kan tí mo rí lórí TikTok ni, even though tí wà ní ọkàn mi láti sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ látijọ́ yìí as a home health nurse. Àwọn èèyàn wọn kọbi ara sí pé STD ó sì wà prevalent ní òde ìwòyí, ó sì wà, HIV AIDS ó sì wà, herpes, warts, chlamydia, gonorrhea àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó sì wà. But I'm just going to talk about HIV/AIDS. Mo kàn rí ni pé ní Nàìjíríà, as of now, there's 4,000 new cases every week between of 18 years old and 24 years old, because àwọn ọmọ wa ọkùnrin nísìnyí, wọn ò bìkítà. Ẹlòmíì á ní awọsáwọ ni. A lot of people are playing with their lives torí 2 seconds or 2 minutes or 10 minutes, kò bá dé 1 hour ló tẹ̀ fi bẹ́ẹ̀ bá obìnrin sọ fi gbádùn, ìyẹn wá pòfo ẹ̀mí ẹ̀. So I just decided to talk on it. HIV ṣì wà níta o, AIDS ṣì wà níta. Àìmọye èèyàn ló ń gbọ́ oògùn fún HIV AIDS now. Nítorí tẹ̀ bá tún wá bà mí lẹ́rù jù lọ ní Ìkòròdú. Ìkòròdú ní new cases tí ń ṣẹlẹ̀ jù ní Nàìjíríà. Imagine, all over the world ní HIV AIDS wà o. Ẹ má ṣì mí gbọ́ o, but I'm just talking to àwọn Nigerians tó jẹ́ wọ́n tún gbédè mi, tó gbọ́ Yorùbá. There's still HIV and AIDS out there, so we need to protect ourselves. Àwọn tó gbọ́n jù ni àwọn tí wọn kì í ṣèṣekúṣe, but mi ò lè judge anybody. Ẹlòmíì like sex, kò sí nǹkan tó ràn pẹ̀lú ẹ̀, but don't be promiscuous about it. Just don't sleep with anybody tó bá rí, because if you lie down with a dog, you wake up with fleas. Kí wọn mọ ọ̀rọ̀ tí wọn fẹ́ ṣe, then nǹkan tó fẹ́ bá sùn pàápàá, yẹ̀ wò. Ẹlòmíà ní darkness lòun like láti máa ní sex. Á kó tanná kó tó paná o, kó wo nǹkan tó fẹ́ bá sùn. Bẹ́ẹ̀ lómi, wọ́n légbò lára, wọ́n légbò nídìí, wọ́n légbò lábẹ́, wọ́n légbò lórí okó wọn. Àní ẹlòmíì máa gbókò yẹn sẹ́nu for oral sex. Ọkùnrin míì máa gbé òbò obìnrin yẹn sẹ́nu for oral sex. Ìgbà míì, ẹnu olúwẹ̀ pàápàá lè ti bẹ́ nínú ẹnu yàn, bóyá through damages kan àbí ìmíì, maybe through pé èèyàn ń fọyín, especially tí wọ́n bá run pákó, èèyàn lè bẹ́ lẹ́nu, or through sickness or through toothbrush. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Kò sí nǹkan tíyàn fẹ́ dó nínú òbò tíyàn máa ní kílẹ̀ má mọ̀ ọ́ sí. Tíyàn bá ti dà, ojú yàn máa wálẹ̀ ni o. Before kó tó ṣe ni gbogbo egun yàn máa le. Bí ọ̀rọ̀ ọkọ mi, orí méjì lọkùnrin ní. Wọ́n ní orí tó wà lókè báyìí, orí yìí, wọ́n dẹ̀ tún ní orí tó wà lórí ṣòkòtò. Àwọn méjèèjì wọn ń ṣiṣẹ́ ńgbà kan náà o. Tí orí tòkè tó bá ń ṣiṣẹ́, tàbí á sùn. Tí tàbí ẹ bá ń ṣiṣẹ́, tí ẹ òkè máa sùn ní. Ẹ yẹ ká mọ nǹkan tá à ń ṣe, especially men. Obìnrin náà, ẹ yẹ ká mọ nǹkan tá à ń ṣe. Mi sọ pé kí wọn máa like sex o, because olúkálùkù, ẹlòmíì oúnjẹ ló like, ẹlòmíì sìgá, which is not good for you, ẹlòmíì ọtí àmupara kò is not good for you. Some people love sex, but you have to discern ẹni tó fẹ́ bá sùn, bóyá ẹni tó máa pé èèyàn ní dẹ́ngbà mi. Ta bá wà sneaky láti máa ṣe àwọn nǹkan à hide ẹ̀ ni, nǹkan yẹn ò dáa ni a ṣe ń ṣe. Ẹ yẹ ká mọ nǹkan tá à ń ṣe at all times, especially older folks náà. A lot of men, they have wives nínú ilé tó yẹ pé wọn kì í bá sùn. Ìta yẹn ní ṣá kó máa ní sex pẹ̀lú lovers, pẹ̀lú side chicks, pẹ̀lú girlfriend. Ìyàwó ilé náà tí wọ́n bá sùn, kì í ṣe òkúta ló wà lábẹ́ o. Òun náà ní feelings, òun náà tún lọ máa ní boyfriend níta. Àṣàrí ń sìn DNA ó ti gbò òde. Tó bá ṣe DNA fún ẹlòmíín sí gbogbo ọmọ tó bí, tí ó bí fọ́kọ ẹ̀, kò sí ọmọ kan nínú gbogbo ẹ̀. Ẹ yẹ ká mọ nǹkan tá à ń ṣe at all time. Ọlọ́run ò ní mú wa. Ká lè máa rántí pé there is somebody that sees everything that we do. Even Ọ̀rẹ́ lè máa mọ̀, ọkọ lè máa mọ̀, ìyàwó lè máa mọ̀, àwọn ọmọ lè máa mọ̀, ẹbí lè máa mọ̀, but there's somebody up there, our creator tó ń rí gbogbo wa. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa ṣera wa. Ah, condom wà ń bẹ̀, condom wà fọkùnrin, ó wà fobìnrin, is there láti lò. Ọ̀rá ìdáàbòbò ló ń pè. Ọlọ́run ò ní mú wa o, àdẹ̀ ní kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa, àdẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa. Peace out, ire o.